Wà láyé o, kò sí láyé o, Aláàfin ò ń ṣe ni àárín fín, òòṣà ni.
Ní Lámídì.
Ah! Bàbá, ọjọ́ tó gbọ́wọ́ lé mi lórí ní 7/7/2017, ẹ rántí tí bàbá gbọ́wọ́ lé mi lórí, bàbá láwọn ṣàdúrà kan fún bàbá wa King Sunny Adé. Wọ́n láwọn fẹ́ ṣàdúrà yẹn fún mi. Bàbá ní kí n kúnlẹ̀, mo kúnlẹ̀.
Ṣé lọ́jọ́ owó náírà bẹ́ẹ̀ tí táǹtì kó jáde?
Lọ́jọ́ owó náírà bẹ́ẹ̀ tẹ́ ti gbàgbé.
Lẹ́kímí náà ní bẹ́ẹ̀ ni.
Ẹgbẹ́ ilẹ̀ yá.
Sọ̀ní náà wá kọ níjọ́ náà.
Bẹ́ẹ̀ ilẹ̀ yá.
Bẹ́ẹ̀ ni.
Bàbá dẹ̀, bàbá gbọ́ lé mi lórí, bàbá pa àwọn ohun kan, bàbá pa àwọn ohun kan. Bàbá ní pé kinní kan wálé ayé, wọn lè ṣe kinní kan, wọn ní kò ní lọ́kọ, ó bá wọn lọ́kọ, ó bá wọn bímọ, ó bá wọn kọ́lé. Ẹ jẹ́ wá kà á fún yín. 2017 ni bàbá ṣe fún mi, àbí? 2018 mo ra mọ́tò, 2019 mo ra lé, 2020 mo wed, 2021 mo bímọ.
Allah Akbar.
I bless the day I met Baba. And I will continue to remember Baba.
Ṣùgbọ́n ohun tá a máa ń gbọ́, tá a máa ń rí náà ni pé ojú Aláàfin ò ní rí arẹwà ńlá kó mọ̀ fẹ́. Kí ló dé ẹ̀fẹ́ Aláàfin, àbí kí ló dé Aláàfin ò fẹ́ yín gbà wọn náà lọ́hùn?
Alóore TV lóde o, Alóore TV lóde, Alóore wa nílọrin, kò sí títà ògbóde, àwọn ọmọ ìlú Ìlọrin, àwa kéwú gbowó, àwa sì ń ṣàdúrà bọ̀rẹ̀, àsọwọ́ tìrà làwa ná o, tìrà làwa ná.
Àjọṣepọ̀ yẹn àti Aláàfin Ọ̀yọ́ tó lọ lánàá, bóò ló ṣe bẹ̀rẹ̀? Kí àjọṣepọ̀ yẹn àti wọn?
Bàbá mi dáadáa ni, alálùbáríkà bàbá ni. Bàbá tẹ́ pé tí n bá tún ayé wá, òun tún fẹ́ mú wọn bíi royal father mi ni wọ́n. Bàbá dáadáa ni, bàbá tó dá mi pọ̀ mọ́mọ́ tán ni. Kọ́lọ́n bá láàánú kó bá mi dẹlẹ̀ fún wọn. Gbogbo ọmọ tó fi sílẹ̀ kán ràánú gbà. Bí Aláàfin àná, wọ́n ṣe fàánú hàn mí, kí gbogbo ọmọ wọn pátápátá orí àánú gbà gbogbo ibi tán bá lọ.
Lámídì ò sí mọ́, ṣùgbọ́n dọ̀là dọ̀là náà ṣe ń pariwo Lámídì, pàápàá Queen Dami àtàwọn kan míì tó rọ̀ mọ́. Ẹ súnmọ́ Aláàfin dáadáa o. Àwọn ọmọ Aláàfin náà ti ń jáde pé obìnrin yìí, báwo bá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú ọ̀rọ̀ bàbá wa, á lọ kóòtù. Kí ni ìmọ̀ràn yín fún Queen Dami àtàwọn tí wọ́n ń ti ọ̀rọ̀ Aláàfin bọ̀ nínú nǹkan tí?
Nǹkan tí màá sọ fún wọn ni pé eégún àtiró wọlé, èèyàn àtiró jáde. Ta ni ò mọ̀ pé eégún àtiró tó wọlé, èèyàn àtiró tó jáde? Aláàfin rèwàlẹ̀ àṣà ni. Ó kọ̀ lọ pàdé àwọn bàbá Aláàfin sì wà. Ẹni tó bá ti lè, ẹ jẹ́ pòwe kan sí, ẹ má bínú. A kì í sọ fọmọdé pé kó má dẹ́tẹ̀.
Tó bá ti lè dánú gbégbó.
Ìwọ tó bá ti mọ̀ pé o fẹ́ máa ba Aláàfin lórúkọ jẹ́, ìwọ náà ready pé tí a bàjẹ́ beyond repair. Bẹ́ẹ̀ ni, ó wà láyé o, kò sí láyé o, Aláàfin ò ń ṣe ni àárín fín, òòṣà ni.
Ní Lámídì.
Ah! Bàbá, ọjọ́ tó gbọ́wọ́ lé mi lórí ní 7/7/2017, ẹ rántí tí bàbá gbọ́wọ́ lé mi lórí, bàbá láwọn ṣàdúrà kan fún bàbá wa King Sunny Adé. Wọ́n láwọn fẹ́ ṣàdúrà yẹn fún mi. Bàbá ní kí n kúnlẹ̀, mo kúnlẹ̀.
Ṣé lọ́jọ́ owó náírà bẹ́ẹ̀ tí táǹtì kó jáde?
Lọ́jọ́ owó náírà bẹ́ẹ̀ tẹ́ ti gbàgbé.
Lẹ́kímí náà ní bẹ́ẹ̀ ni.
Ẹgbẹ́ ilẹ̀ yá.
Sọ̀ní náà wá kọ níjọ́ náà.
Bẹ́ẹ̀ ilẹ̀ yá.
Bẹ́ẹ̀ ni.
Bàbá dẹ̀, bàbá gbọ́ lé mi lórí, bàbá pa àwọn ohun kan, bàbá pa àwọn ohun kan. Bàbá ní pé kinní kan wálé ayé, wọn lè ṣe kinní kan, wọn ní kò ní lọ́kọ, ó bá wọn lọ́kọ, ó bá wọn bímọ, ó bá wọn kọ́lé. Ẹ jẹ́ wá kà á fún yín. 2017 ni bàbá ṣe fún mi, àbí? 2018 mo ra mọ́tò, 2019 mo ra lé, 2020 mo wed, 2021 mo bímọ.
Allah Akbar.
Life is spiritual.
Òòṣà ni Lámídì.
Mo ní life is spiritual. Tó bá fẹ́ bá àwọn èèyàn rìn, wàá read wọn spiritually. O fẹ́ bá èèyàn jà, lọ read them spiritually. You don't just behave anyhow to people. Aláàfin 2020 kí la tún wà yìí?
25. Kábíyèsí.
2025, estate ti wọlé.
California.
California ní wáyé tì. Ẹ lọ wo, bàbá gégùn fún gbogbo àwọn tó dìde ogun sí mi. Ẹ lọ wo, ẹ lọ tún, ẹ̀yin lẹ yá AK Media, ẹ̀yin ní.
Bẹ́ẹ̀ ni.
I still have the video here. Bàbá gégùn, bàbá ní gbogbo ẹ̀dá tó bá dìde ogun sí mi. Bàbá sọ pé bóyá máa máa rí, bóyá máa máa rí fún wọn rè. Bàbá tún wá sọ, bàbá ní gbogbo wọn ni máa tẹ̀ mọ́lẹ̀ gòkè ọ̀la. Ta ló dìde ogun sí mi tó survive?
Ikú bàbá yèyé.
That's very deep. It is, my brother, life is spiritual. I never regretted meeting Baba. I bless the day I met Baba. And I will continue to remember Baba.
Ṣùgbọ́n ohun tá a máa ń gbọ́, tá a máa ń rí náà ni pé ojú Aláàfin ò ní rí arẹwà ńlá kó mọ̀ fẹ́.
Kí ló dé ìfẹ́ Aláàfin, àbí kí ló dé Aláàfin ò fẹ́ yín gbà wọn náà lọ́hùn?
Fẹ́ra lábẹ́nú.
Ẹ̀hẹ́n, ẹ̀ mọ́lá lóhùn ìyàwó bàbá níyàwó ìyẹn ń kọ́.
Bàbá ní jàre.
Ẹ, bàbá ò lè fẹ́yàwó lábẹ́nú. Yà, bàbá ò lè fẹ́yàwó lábẹ́nú.
Wọ́n gbé sí gbangba ni.
Ẹran tí ọká bá fẹnu sọ, ẹnu ọká ló ń kú sí i. Bàbá ò lè fẹ́yàwó pamọ́, bàbá ò lè lálè pamọ́. Mo ti sọ fún yín láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ pé obìnrin àtọkùnrin, aims and objectives tóbìnrin bá gbé lọ ló máa determine nǹkan tọkùnrin máa ṣe fún. Nígbà tí mo pàdé bàbá, aims pé bàbá mi ni mo fẹ́ kàn jẹ́, dẹ̀ gbà bẹ́ẹ̀. Ó dẹ̀ fà mí lé àwọn olórí lọ́wọ́ bí ọmọ, ó dẹ̀ treat mi bí ọmọ títí títí wọ́n fi lọ join àwọn bàbá wọn, and I bless the day I met him.
Ẹ̀yin àtàwọn olórí ń kọ́ báyìí? Àtàwọn ẹbí?
Àwọn olórí tán fi èmi fún ṣe mọ̀ pé èmi tó bá wà ní, tó bá jẹ́ ọmọ bàbá, yálà ọmọ tán bí àbọ̀ ọmọ tó gbà tán, wọ́n ti níbi tán máa fi ẹ́ sí. Irú èmi sìn, ó ní ọ̀dọ̀ àwọn olórí tán zoom mi sí, àwọn olórí tán zoom mi sí, àṣẹ ń sọ̀rọ̀.
Dọ̀là.
Dọ́là yà.
Alóore TV, Alóore TV, nílé ní lóko ni ẹ máa wò ó, ètò tó kọ́ni lọ́gbọ́n.